Kíní kan ò ní máa fi àlùbáríkà sí ìṣẹ̀jọba ànábì Ádámù. Kíní kan ò ní máa jẹ́ kí àlùbáríkà wọnú iṣẹ́ rẹ tó ń ṣe. Kíní kan ò ní jẹ́ kó o máa nífìlì wípé mashallah, àkùnrin bàbá lọ, àlùbáríkà ń bẹ nínú tí mò ń ṣe nínú ìgbésí ayé mi. Kíní kan òun àkókò máa ṣe dára sáwọn òbí ẹ̀ méjèèjì. Ànábì sọ ọ̀rọ̀ mi sallallahu alaihi wasallam, ó ní inna Allaha ta'ala yazidu fi umri rajuli bi birri walidayhi. Ó ní Ọlọ́run á máa fi àlùbáríkà sí ìsẹ̀mí ọmọ ànábì Ádámà pẹ̀lú dáadáa tí ń ṣe sí àwọn òbí ẹ̀ méjèèjì. Ànábì sọ ọ̀rọ̀ mi sallallahu alaihi wasallam, ó ní man barra bi walidayhi tuba lahu zada Allahu fi umrihi. Ó ní gbogbo ẹni tọ́lọ́ bá ní tọ́lọ́ bá fi rọ̀ lọ́rùn láti máa ṣe dáadáa sáwọn òbí ẹ̀ méjèèjì, Ọlọ́run sì máa fi àlùbáríkà sí ìgbésí ayé ẹ̀. Èèyàn tí wàá dàgbà jù, kéèyàn wá dàgbà títí kọ́ wá ní ọ̀dàgbàjà àwọn òbí ẹ̀ lọ nígbà táwọn méjèèjì sì ń bẹ láyé. Kó o sì ń torí o tó kó o ti bí ọmọ ọmọ ẹgbẹ́ tó ti máa bí máa ń lé ọkọ tí yẹn sì ń bẹ láyé bàbá rẹ, ọmọ náà yóò sì máa jẹ́ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ọmọ nìyóò máa jẹ́ lọ́dọ̀ àwọn òbí ẹ̀ ní gbogbo ọjọ́ tí máa ń bẹ láyé. Ìyẹn tọ́jú orí ẹ ló jẹ́ ó dàgbà jù láti ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Kódà tó bá tó fẹ́ kí ẹ kí àlùbáríkà ló tún máa pọ̀ sí bí wọ́n ti ṣe ń ṣe dáadáa sáwọn òbí ẹ̀ nì, tún kọ́ àwọn ọmọ ẹ bákan náà yìí pé girama wọn nìyẹn o, grandpa wọn nìyẹn o, káwọn náà máa ṣe dáadáa sí wọn. Táwọn náà bá ti tó ẹni tó ń tó ṣe dáadáa sáwọn òbí méjèèjì, yóò àlùbáríkà rẹ tó máa pọ̀ sí i. Àlùbáríkà rẹ máa pọ̀ fún wọn gangan fúnra rẹ. Àwọn ọmọ tó tún bí, àlùbáríkà tí wọn náà máa ṣe kí ni, yóò máa pọ̀ sí. Kayfa ma'ashara al-muslimin la yakunu li birri walidayni hadhihi al-masal wa nabiy sallallahu alayhi wa sallam yaqul man arda walidayhi faqad arda Allah wa man askhata walidayhi faqad askhata Allah. Báwo ni òṣèlú rí bẹ́ẹ̀? Gbogbo títí ń gbọ́ mi lọ́kùnrin àti lóbìnrin. Báwo ni òṣèlú rí bẹ́ẹ̀? Ebi ká ṣe dáadáa sóbì ẹni méjèèjì. Ìmọ̀ fúnni lálùbáríkà nínú sẹ̀mí. Ìmọ̀ fúnni lálùbáríkà lórí gbogbo nǹkan tí èèyàn bá dáwọ́lé. Ànábì sallallahu alaihi wasallam ó tún sọ́nà ọ̀rọ̀ míì. Ó ní man arda walidayhi. Ẹni tí bá ń yọ àwọn òbí ẹ̀ méjèèjì nínú, faqad arda Allah. Irú ẹni bẹ́ẹ̀ náà ti yọ Ọlọ́run. Bọ́lá bá ti yọ ọ́nà sẹ́dá, kí ló tún kù? Àbúṣe kò sí nǹkan kan tá à ń wá. Irun wa tá à ń kí, àwọn wa tá à ń gbà, kò sí nǹkan kan tá à ń wá ju ìyọ́nú Ọlọ́run lọ. Ìyọ́nú Ọlọ́run la wá, bọ́lá bá ti wá yọ́nú sí ọ, kí ló tún kù? Nílé ayé ń bí, kódà tó bá tún dọ̀dọ̀ Ọlọ́run tó máa wà náà tọ́lọ́run yọ́nú sí. Tọ́lọ́run ní fadkhuli ya ìbádìí, fadkhuli ìbádìí. Tọ́lọ́run sọ ní sọ́tún fàájì pé yọ́n máa yá ayyatuha an-nafsul mutma'inna. Irji'i ila rabbiki radiyatan mardiyya. Ọ̀yá, ìrú ẹ̀mí tó dùn nígbà tó ń bẹ ní ayé, ìrú ẹ̀mí tó ṣe dáadáa sáwọn òbí nígbà tó ń bẹ ní ayé, ọ̀yá wọnú ilé sọ́dọ̀ àwọn tí mo yọ́nú sí, àwọn tí wọ́n ṣiṣẹ́.